Lórí ọ̀rọ̀ Ìgbòho, ẹja fẹlẹ̀ kásẹ̀ ńlẹ̀. Lọ́ọ̀yà Pẹ̀lúmi sọ pé, ìyẹn Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n ní ká máa retí olóyè Ìgbòho láìpẹ́ láì jìnnà yìí pé ẹni wa yóò padà wọlé wá bá wa. Àmọ́ ṣé kí n béèrè pé ǹjẹ́ ọ̀rọ̀ kankan ti rìn dé ti yín nípa ọ̀rọ̀ yìí?
Kẹrí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Dr. Olóyè Sunday Igboho, èèyàn tọ́nà ọba mi fún ní ìyàtọ̀ nínú àwọn ẹ̀dá ni, àkàndá nírú wọn. Olóyè Sunday Igboho tó bá wálé, kìí ṣe nítorí pé àwọn èèyàn sọ pé yóò wálé, ilé bàbá rẹ̀ ni, ó lè wá yẹlé rẹ̀ wò.
Tó.
Ó wá wo nǹkan tó bá sọnù ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pariwo yìí, ọ̀tá ni wọ́n. Wọ́n fẹ́ mólóyè Sunday Igboho lẹ̀kan lè bá àti bá ṣe Tabíọ́lá lọ́pọ̀lọpọ̀ wọn. Ìfẹ́ olóyè Sunday Igboho ò sí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí o. Ṣùgbọ́n olóyè ó wà nígbà tí ò ní jẹ́rú wọn. Gbogbo pàkúté tẹ́ ẹ dẹ́lẹ̀ fọlóyè Sunday Igboho kò ní lè mú torí ẹ̀yin ọ̀tá. Bá a ṣe ń sọ pé kó wálé kó wálé, ẹ̀yin ti ń dẹ pápẹ́ bẹ́ẹ̀ ṣe pa bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá, kò ní lè ṣeé ṣe. Bí ó tiẹ̀ wálé kò ní í ṣe ju yín mọ́, ẹ̀yin ọlọ̀tẹ̀ lọ wábi jókòó sí. Ẹ ẹ̀rẹ́ polóyè Sunday Igboho fún wa. Ẹ̀yin àgbààgbà olórí burúkú wọ̀nyí, ẹ lè polóyè Sunday Igboho fún wa. Tó ti yé. Bẹ́ẹ̀ ṣe ṣe Abíọ́lá títí ìtìrú tẹ́ ẹ fi padà rẹ́yìn ẹ̀. Ẹ lè rẹ́yìn olóyè Sunday Igboho, àkàndé èèyàn lélẹ́yìn. Ẹni Ọlọ́run ọba mi dá sí òsánà kan láàánú. Ṣùgbọ́n lọ́ọ̀yà tó sọ̀rọ̀, ó ń kálukú lówó náà àti jẹ rẹ̀. Olóyè ń bọ̀ wálé lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe báwọn, kì í ṣe bá ṣe róò ní òní. Ọ̀nà tó fẹ́ rìn ẹ lọ pọ̀ náà dà, kò lè mú lóyè mọ́. Ẹ lè tán wálé kẹ́ wá padà fi sínú òde. Ẹ lè tán wálé kẹ́ wá ṣe bí Nnamdi Kanu. Ẹ sì lè tán wálé kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gbẹ̀mí rẹ̀. Èmi Àkànbí pa kẹ́rẹ́ ọ̀rọ̀ ni. A ti gẹ́ẹ̀tì yín, a ti mọ bí ẹ ń lọ. Ẹ mọ̀ wípé ẹnì kan ṣoṣo tí ìran Fúlàní bẹ̀rù lólóyè Sunday Igboho. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ kọ̀ǹtínú àti máa jẹ ìran Yorùbá máyé, ẹ fẹ́ kọ̀ǹtínú láti máa borílẹ̀-èdè jẹ́ tẹ́sí mọ̀ pé tí Ìgbòho bá wà nílé kò ní gbà. Ẹ wá wọ́n náà bẹ́ẹ̀ ṣe pa tẹ́ pa tẹ́ pa tìrantìran tí wọn ò ní gbúrò ẹ̀ mọ́. Ọlọ́run ò ní fún yín ṣe. Àwa ti mọ bí ẹ̀ ń bọ́rọ̀ lọ. Ṣèbọ́rọ̀ epo tí wọ́n mú lọ́jọ́ sí, tí wọ́n ná mú fásù fíṣù àbí fásù dẹ̀ náà pè, tí wọ́n ná kó ọkọ̀ ojú omi kan dáṣẹ̀ṣẹ̀ ń kópo wá lọ ni. Ìdí tán fólò wá ń pariwo ní ìsìn tí ń ṣe gagagaga tí ń sọ bí ìgbà tó yẹ pé kìí ṣe báwọn yẹn ò sẹ́tù ni. Àmọ́ iye ọkọ̀ ojú omi tẹ́ẹ̀fún páàkì tẹ́ẹ̀pẹ́ yìí lẹ́ẹ̀tún sí wọ́n dé ìlàjì ọ̀nà tẹ́ẹ̀ gbowó lọ wọn. Ìdí tọ́ńbólò ń sọ. Ṣé gbogbo àwọn olówó kan wà lóńdó ọba ni? Èbí jẹ́ epo ìní ṣe, èbí bó ṣe ó náà ní tíìpù tí fi ń wa epo láì ní kinní. Ọba wo ló wá lówó tó rú àwọn ọba náà lásìkò? Ọba wo ló lówó tó rú ọba náà? Ẹ bá fẹ́ pọ̀ àbàjẹ́ mọ́, ẹjọ́ bẹ̀rẹ̀ látòrí ẹni tó já ẹ wa. Ó ti yé yín, gbogbo nǹkan ń lọ lábẹ́lẹ̀. Tó ẹ bá wá tí wàá fẹ́ yanjú ẹ̀, tẹ lọ́rọ̀ epo, ọ̀rọ̀ epo tẹ̀ ń pariwo yìí, tẹ̀lé mú bá ti tẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo sí i. Àìmọye wọ́n sì tún lòdù lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ń lòdù epo lọ́nà àìtọ́ lọ́wọ́ báyìí. Sójà sì wà bí ọ̀rọ̀ ló sì wà bẹ́ẹ̀ ìrọ̀lẹ́ àtàrà wa jẹ́ fún. Ẹlẹ́yọ sọ́yìnsì kúrò lórí epo, ẹ̀ ń tara ẹ̀ wá, ẹ̀ tí ì ṣe owó oṣù. Ó dà pé wèrè ti wà lórí yín. Irọ́ lẹ̀ ń pa o. Irọ́ gbogbo ẹ o. Tóòpù ni o. Àwọn bó ṣe ń lọ o. Ṣé ẹ rí sọ́yìnsì tẹ ẹlẹ́yọ? Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ àwọn kinní ni. Àwọn tó kó jẹ kó jẹ, ẹyọ sọ́yìnsì ẹyọ sọ́yìnsì, owó tó kó jẹ wọ́n kó jẹ. Owó tó kó jẹ wọ́n, owó tó kó jẹ wọ́n kó jẹ. Tó ẹ má kulẹ̀ jẹ́ ká wọ́n tàn wá jẹ mọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, èmi ò sọ tinú mi.
Ẹ fẹ́ gbọ́? Tí a fẹ́ gbọ́? Wàláì, fraud ní gbogbo ìjọba Nàìjíríà jẹ́. Wàláì, wọ́n kàn taari ara wọn síra wa ni. Wọ́n kàn taari ara wọn wá, ìwọ náà tó wá lo brain wa díẹ̀. Wọ́n fọpọlọ mẹ̀kúnnù sí ẹni. Ìtò lè pín gbogbo òrùlé yìí ni wípé tí Yorùbá pín káwà láyé wa. Ṣé wá rí tó wá ṣẹlẹ̀ báyìí? Ní tó ṣẹlẹ̀ báyìí. Mẹ̀sáyà wa tó dé, n ò ní jẹ́ Tinubu rí nǹkan kan ṣe. Èyí tẹ́ pariwo pé ààyè iná mẹ̀sáyà yín ti dé, tẹ́ ń dunnú ká ẹ̀ ń tara yín jẹ ni. Irú òun nìbo irú baba lọ́mọ. Kò sí yàtọ̀ ní oko Fúlàní àtòkó tá à ń lò fúnra wa. Ọmọ pupa ní òbí, dúdú làwa náà òbí ni. Má fi bá wọn jà, gbogbo ayé ní dáàmú, kò sí yàtọ̀. Ẹ má kulẹ̀ já máa dára wa láàmú. Ṣé wá rí pé ẹ̀ ń wá àṣírí ìdílé kan, ẹ lágbájá kan ní oṣù ẹja gbọ́kàn lọ́lọ́run. Ìyàwó ò tí ì parí. Lẹ́tà àkójọ ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀, ìyàwó ò tí ì parí. Àbí tá a bá lè kú ò, ká bọ́ kú ò lóko ẹrú. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ sì ń ṣẹlẹ̀, wọn ò lè ṣéǹjì. Wọ́n ti fún lọ́rùn bó ṣe wà, kò sí tí ó ṣe kò lè ló kíkí. Àbí kó ṣe tán bá fẹ́, àwọn GA, àwọn lion, àwọn lion powerful of Nigeria, wọ́n ṣe pera wọn, àwọn ni powerful, àwọn ni lion, àwọn náà pètò ilẹ̀ gbogbo Nàìjíríà. Yorùbá tó wà lára wọn ò pọ̀, Haúsá ló pọ̀ jù. Kódà Yíbò tó gbà mára ò pọ̀, àwọn náà ń dominate bí Nàìjíríà ó ṣe rí. Wọ́n tún ti mẹ́rin tí ó jà rẹ lẹ́yìn. Ẹ má jẹ́ wọn máa gbá wa síra wa. Ìyá kan jẹ sẹ́níkà sí ẹni. Ìwọ́n tó sọ pé torí pàṣẹ yọ sárísì, ẹ̀ sárísì sáyọ, ẹ̀ ó máa mú Nàìjíríà tòrò, ó máa mú Nàìjíríà, irọ́ náà pa wọ́n tẹ̀ wá ní. Wọ́n fẹ́ fẹ́ kó di ₦1,000, kán lè bá a fún Dangote tí wọ́n jọ ìrẹsì, tọ́jọ́ kọ́ rìfánárì, kán lè bá a rí nǹkan mọ́ra. Ó yẹ yín, kó lè bá ètè rere orí tó fi kọ́ bá rìfánárì, kán lè bá a rere jẹ́ ní ìmọ̀ bóyá ń kówó lọ ọ̀run ni. Ẹ má kulẹ̀ já dára wa láàmú. Mẹ̀kúnnù ò tí ì bọ́ lóko ẹrú lábẹ́ ẹ Tinubu o. A sì ń jìyà lọ ní kọ́lọ̀ mọ́ fìyà jẹ wá. A sì ń jìyà lọ ní kọ́lọ̀ mọ́ fìyà jẹ wá. Èmi sọ tèmi o, ó sọ tèmi. Ẹ má kulẹ̀ já dára láàmú, ẹ já gbárùkù síra wa. Ẹni tá sì rán wá kó wá da Yorùbá Nation rú, Ọlọ́run bó padà bá wa gbẹ̀mí ẹ̀. Ẹ bàbá Afárá Akíntóyè, Ọlọ́run lọ rẹ̀ ní. Ẹ Olóyè Ìgbòho, wọ́n ti má dá wọn lóǹgbà tó bá wálé o. Wọ́n fẹ́ dọ́gbọ́n pọ̀ ní bọ́n ṣe pa Tinubu, bọ́n ṣe pa Bíọ́lá o. Olórí ibú ni wọ́n o. Olórí ibú ni wọ́n o. Má dá wọn lóhùn. Ọgbọ́n tó ó mọ̀ pé oníjìnlẹ̀ ọgbọ́n nú bàbá. Ọgbọ́n ìjìnlẹ̀ tó wà nínú rẹ̀. Má dá wọn lórí ibú náà. Ẹwẹ́ kú kalẹ̀, wó ti di òní bàjẹ́ àkàndé pàṣẹ ọ̀rọ̀.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé o bàbá mi.